Ẹ̀yin èèyàn wa, nǹkan kan máa ń jọ mí lójú lọ́rọ̀ Gumi o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àárọ̀ òní lọ́wọ́ òru mọ́ wọ́ àárọ̀ yìí làárẹ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló announce wípé àwọn ọmọ ogun Amẹ́ríkà pẹ̀lú àwọn ọmọ ogun Nàìjíríà, wọ́n ti pa igbákejì gbogbo ISIS tí wọ́n ń da gbogbo ayé rú, pé wọ́n ti pa o ní Màtẹ̀lé nípínlẹ̀ Borno. Bákan náà làárẹ̀ Tinubu làwọn náà confirm ṣẹlẹ̀ yẹn pé bẹ́ẹ̀ ni o, wọ́n ti pa Abu Monaiki, àbí kí ló lù sí ara ẹ̀, kí ló pera ẹ̀, pé wọ́n ti pa. Now, issue tí mò ń ní leléyìí. Now, Gumi ti react sí, ó ti sọ̀rọ̀. Inú rẹ̀ ò dùn, inú rẹ̀ ò dùn. Kò kàn tí ẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ pé t'Amẹ́ríkà bá ṣàṣeyọrí lórí nǹkan kan, kò fẹ́ gbọ́. Ó ní ọwọ́ Amẹ́ríkà kún fẹ́ jẹ. Kò sí ọjọ́ tí ẹ bá ti gbọ́ wípé bóyá àwọn ọmọ ológun Nàìjíríà ni o àbí t'Amẹ́ríkà ni o, wọ́n ṣàṣeyọrí, wọ́n rí àwọn ẹranko yìí pa, ẹ rí yóò ti sáré bọ́ sórí social media, yóò ti mọ̀ criticize, yóò ti mọ̀ sọ̀rọ̀. But ìyẹn ò kàn tí ẹ̀ kàn wá ná. Ẹ̀yin èèyàn wa, ìròyìn ayọ̀ gbáà gidi leléyìí. Ààrẹ Amẹ́ríkà ló kọ́kọ́ jẹ́ ká mọ̀ nípa àṣẹlẹ̀ yẹn káàrẹ̀ Tinubu náà tó sọ̀rọ̀ lórí ẹ̀ wípé wọ́n ti pa Abu Munaiki, àbí kí ni ẹranko ààrẹ tó pe rẹ̀. Kódà iléeṣẹ́ ológun Nàìjíríà náà, àwọn náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n dẹ̀ tó ti release another statement wípé àwọn ti rí ìròyìn kan táwọn èèyàn ń gbé káàkiri orí ẹ̀rọ ayélujára wípé ṣebí wọ́n náà ti pa lọ́dún 2024. Iléeṣẹ́ ológun ti clarify. Kí ni nǹkan tí iléeṣẹ́ ológun sọ? Bó o gangan ni wọ́n ṣe rí ẹranko tó jẹ́ igbákejì olórí ISIS ní gbogbo àgbáyé yìí pa nípínlẹ̀ Borno? Bó ni wọ́n ṣe track ẹ̀ down? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ mọ̀ pé èmi máa ń sọ wípé eégún tó bá ti jáde, ó ti kú ó láì wò ó. Ìròyìn ayọ̀ ni, inú mi sì dùn pé irú nǹkan báyìí ṣẹlẹ̀. Bó o ní operation yẹn, bó o ló ṣe wáyé? Ẹ jẹ́ kí n gbé ẹ̀yin èèyàn wá débẹ̀. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibikíbi tí ẹ lórí ọ̀fẹ́ tẹ́ ti ń rí wa wò. Ẹ lágbára Ọlọ́run, a máa ṣẹ́gun àwọn ẹranko yìí ni láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé, ẹ bá wa follow ẹ page wa, ẹ recommend Àràbà TV lórí Facebook àti Àràbà Studio náà. Ẹ share àwọn fídíò wa, ẹ love, ẹ like ẹ, látàrí wípé àwọn ẹni bí wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́. Ẹ má jẹ́ rí wa pa lẹ́nu mọ́ o. Ẹ má bá wa share fídíò wa dáadáa. Now, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lórí ọ̀nà wo gangan ni wọ́n gbà tí wọ́n fi rí àbú ọ̀daràn yìí, tí wọ́n fi rí pa. Now, iléeṣẹ́ ológun Nàìjíríà, wọ́n clarify ọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Wọ́n ní intelligence tí wọ́n lò tí wọ́n fi rí Abu Monaiki pa, ẹ mọ̀ gbọ́ o, wọ́n ní àwọn tí ń monitor ẹ̀ ti pẹ́, pé àwọn tí wọ́n sì mọ bí ó ṣe ń ṣẹlẹ̀ gangan ni wọ́n ta àwọn lólobó wípé lágbègbè kan tó súnmọ́ Lake Chad. Kódà wọ́n ní territory ibi tí àbútà ń sọ yìí tó lọ kọ́ ibùgbé, ó ní stronghold kan tí wọ́n ló lọ kọ́, pé ibẹ̀ yẹn wà fortified gidi, pé bí wọ́n ṣe tà wọ́n lólobó ló fi jẹ́ wípé àwọn ọmọ ológun Nàìjíríà àti ti Amẹ́ríkà ni wọ́n jọ ń ṣe kíni, ni wọ́n jọ ń monitor ìrìn àjò yẹn bó ṣe ń lọ. Ṣùgbọ́n wọ́n nígbà tó di nǹkan bí ọwọ́ aago 12 òru ó kọjá ìṣẹ́jú kan lánàá làwọn ọmọ ogun Nàìjíríà àti tikọ̀ Amẹ́ríkà ni wọ́n bẹ̀rẹ̀ níbi tí wọ́n ti kó àwọn special forces, ọkọ̀ ogun ojú òfurufú, gbogbo ẹ̀ ń bẹ. Kódà wọ́n ní àwọn ọmọ ogun orí ilẹ̀ náà, wọ́n kó wọn káàkiri surround agbègbè ibi tí Abu Munaiki tó pàgọ́ sí, tó jẹ́ pé ó sì kọ́lé kan fara ẹ̀ mẹ́ẹ̀, tó jẹ́ pé tẹ́ ẹ bá rí bó ṣe fortify gbogbo ibẹ̀ yẹn, wọ́n ní ó bá àdì gan ni o. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ti map, wọ́n ti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe. Kódà níbi tí wọ́n ní wọ́n ṣiṣẹ́ dé, wọ́n ní kò sí ààyè, wọ́n fa ààyè tó lè gba escape lẹ̀. Bó bá kàn tiẹ̀ fẹ́ escape, gbogbo àwọn ọmọ ogun ti surround gbogbo bẹ̀. Bó bá ṣe jáde báyìí, wọ́n ó da nǹkan bò ni. Ṣùgbọ́n strike ojú òfurufú òun gangan ló mú un. Kódà ó ní kọ́kọ́ ni wọ́n ní wọ́n rán lọ sọ́run àsàǹtẹ̀ àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi wọn. Now, Abu Monaiki tá a wá ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣé ẹ mọ̀ pé ọmọ Nàìjíríà náà ni?
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Bí Nìjẹ́ kan tiẹ̀ ló ti wá àkúkú mọ̀ Abubakar Munaiki òun lorúkọ ẹ̀. Kódà wọ́n ní ní gbogbo àgbáyé, àwọn àjọ burúkú afẹ̀míṣòfò, wọ́n lò ní igbákejì tó sì jẹ́ yìí, ètò bí wọ́n ṣe ń pín owó, bí wọ́n ṣe ń coordinate gbogbo àwọn attack tí wọ́n ń ṣe káàkiri, wọ́n ní àárín gbùngbùn ẹ̀ gangan lòun náà ló wà, pé wọ́n jọ ń ṣàkóso gbogbo ẹ̀ ni. Wọ́n ní ṣùgbọ́n nígbà táwọn ọmọ ológun tí wọ́n ṣe gbogbo ètò yìí tán, bó ṣe di wípé wọ́n lọ strike ibẹ̀ yẹn nìyẹn o. Kódà wọ́n lágbègbè ọ̀hún gan níbi tíṣẹ̀lẹ̀ tán ti ṣiṣẹ́ yẹn mọ́jú, wọ́n ní ó súnmọ́ Lake Chad. Wọ́n ní agbègbè ibẹ̀ yẹn ó súnmọ́ Lake Chad dáadáa. Ṣùgbọ́n inú mi dùn, kódà wọ́n ní láti bí ọwọ́ aago 12 kọjá ìṣẹ́jú 1 yẹn lóru, nǹkan bí ọwọ́ aago 4 ìdájí ni wọ́n tó parí operation yẹn. Ìyẹn ló fi jẹ́ wípé ààrẹ Donald Trump ló ṣe kọ́kọ́ announce ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n tó wá jọ mí lójú ń bẹ̀ ni wípé despite àṣeyọrí tí wọ́n ṣe yìí, tí wọ́n rí pa, torí wọ́n ní ẹranko tá à ń sọ yìí pé gbogbo Áfíríkà ní yọ lẹ́nu o, pàápàá jùlọ gbogbo àwọn agbègbè Sahel, wọ́n ní gbogbo bẹ̀ ló ti ń operate o níbi tó lágbára dé, pé owó sì wà, owó wà, bọ́n ṣe ń control owó tí wọ́n move àwọn nǹkan ìjà ogun, òun ló wà at the center of everything tó ń coordinate gbogbo ẹ̀. Kódà wọ́n ní ìbáṣepọ̀ tó ní pẹ̀lú àwọn ọ̀gá ẹ̀ ní gbogbo àgbáyé pé kì í ṣe ìbáṣepọ̀ kékeré. Ṣùgbọ́n tó wá dùn mí, n tó jọ mí lójú ni wípé àtúntò ti sáré rí Gumi, ó tún ti sáré jáde, ó tún ti sáré sọ wípé Amẹ́ríkà bẹ́sà búbù ni wọ́n, pé ọwọ́ wọn kún fẹ́ jẹ̀, wípé ẹ̀sìn faramọ́ o pé kí wọ́n pa àwọn afẹ̀míṣòfò. Ó ní ṣùgbọ́n kì í ṣe irú Amẹ́ríkà tẹ́jẹ̀ pọ̀ lọ́wọ́ wọn ló yẹ kí wọ́n pa. Èyí náà gbọ́rọ̀. Tẹ́ ẹ̀ bá dìgbàgbé, lọ́jọ́ kìíní àná, Gumi náà ló jáde ńgbà tó orílẹ̀-èdè Nàìjíríà announce wípé àwọn fẹ́ involve Amẹ́ríkà, àwọn fẹ́ partner wọn láti lè dojú ìjà kọ àwọn ẹranko yìí. Òun nìkan náà ló jáde lónìí náà, ẹ má gba Amẹ́ríkà láàyè, ẹ lọ bá China, ẹ lọ bá Pakistan, ẹ lọ bá Turkey. Àwọn tó recommend fún wa nìyẹn. Ṣùgbọ́n anytime tó bá ti wá gbọ́ pàṣeyọrí tọ̀dọ̀ Amẹ́ríkà wá papọ̀ máwọn ọmọ ológun Nàìjíríà, inú àmọ́ bíi. Kódà ọ̀pọ̀lọpọ̀ ọgbà tó bá rí wípé àwọn ọmọ ológun Nàìjíríà gan ṣàṣeyọrí tí wọ́n pa àwọn ẹranko yìí, inú rẹ̀ yìí dùn. Ṣùgbọ́n tó kàn ń dùn èmi lórí gbogbo ọ̀rọ̀ yìí ni wípé ìjọba ò gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Ìbéèrè kan tẹ̀mí sì ń béèrè látijọ́ yìí tó jẹ́ pé àti ìrí dáhùn fún ni wípé ṣé Gumi lágbára jùjọba lọ ni? Ṣé èèyàn kan lè máa ṣe báyìí ní South West wá ń bì? Ṣé wọn ti ní gbàgbé olúwa ẹ̀sẹ̀ wọn? Ṣùgbọ́n kó má ti ṣẹlẹ̀ báyìí ni Gumi ó ti sáré jáde. Ṣé Gumi ti wá dẹran àṣẹmọ́lù tágbára ìjọba ò ká ni? Ẹ̀yin èèyàn, kò yé mi, ó sì ń jọ mí lójú. Níbi tí inú ààrẹ Donald Trump dùn dé, ó sọ wípé Ọlọ́run ti ṣe o, àwọn ti pa o, pé àwọn orílẹ̀-èdè tí kàn ti ń bẹ ní Áfíríkà, àwọn náà sinmi díẹ̀, wípé kò sí agbára fún mọ́, wípé eléyìí jẹ́ opportunity, pé wọ́n ti weak gbogbo connection táwọn ẹranko yìí tí wọ́n ní, tí wọ́n fi ń operate láfíríkà. Torí àbúdá ń sọ yìí, ẹranko ńlá ni ó lẹ̀ ń wòye o, ó lẹ̀ ń wòye o, picture ẹ̀ lẹ̀ ń wò yẹn, ẹ̀hẹ́n, onímọ̀ra gbé síbẹ̀ tẹ̀ ń wò yẹn. Torí ẹ̀ mo gbóṣùbà káre fáwọn ọmọ ológun fúnṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Iléeṣẹ́ ológun sì clarify, wọ́n ní Ìròyìn táwọn nǹkan ń gbé káàkiri, kódà mo ti rí bàbá Fẹ́mi Fálànà náà, táwọn náà ti sọ̀rọ̀ pé lọ́dún 2024 pé iléeṣẹ́ ológun Nàìjíríà wọ́n ti kọ́kọ́ announce pé àwọn ti pa Abubakar Munaiki tí wọ́n tún ẹ̀sẹ̀ sọ pé àwọn palẹ̀ ní. Iléeṣẹ́ ológun ti wá sọ, wọ́n ní tòótọ́ làwọn pààyàn kan ní 2024, ṣùgbọ́n kì í ṣòun, wípé àwọn terrorist wọ́n máa ń lo orúkọ láti disguise, pé wọ́n á jẹ́ the same alias kan, wọ́n á jẹ́ the same orúkọ kan tó yẹ pé ẹ nífẹ̀ẹ́ dá ẹni tó jẹ́ original gan mọ̀ pé wọ́n ń lò ní láti disguise, pé òótọ́ ọ̀rọ̀ làwọn mú wá yìí, òótọ́ ọ̀rọ̀ làwọn mú wá pé àwọn pa. Kódà fídíò bí wọ́n ṣe pa, operation yẹn bí ó ṣe ṣẹlẹ̀, wọ́n ṣe lọ́kọ̀ ojú òfurufú, bí wọ́n ṣe bọ́ǹbù gbogbo bẹ̀, ó wà lọ́wọ́ wa. Ẹ jẹ́ ọ̀rá fi sẹ́gbẹ́ kẹ́kẹ́ yẹn kẹ́ ọ̀rá wọn rí wò fún ìfọ́nrán tẹ̀ ń wò yìí, àrùn fọ́nrán operation yẹn. Màtèlé, ìlú kan ń bẹ tán pè ní Mètèlé, bí Màtèlé ní nípínlẹ̀ Borno, a village ní tó close mọ́ Lake Chad.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Balógun Kúyẹ̀, gbajúgbajà ìlú mọ̀ọ́ká oníṣègùn ìbílẹ̀ ní mí. Ẹ̀yin ọkùnrin o, ẹ súnmọ́ bí. Ọkùnrin nìkan ni mò ń tọ́jú. Èyíkéyìí ìṣòro tẹ́ bá ń dojúkọ, mo ti kógun ìbílẹ̀ wá láti Jẹ̀bú. Àwọn oògùn ìbílẹ̀ tó jiná dénú, kíá nìṣòro máa fi ọ́ sílẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ lè náwó yá náwó dẹ̀, tó jẹ́ wípé ṣe ẹ̀kan sùn lẹ́yìn, àbẹ́yìn tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin yóò kì í gbéra àfi tí wọ́n bá fọwọ́ pa á títí tán bá fọwọ́ gbé e jó. Tí wọ́n bá ń la ìṣòro yìí kọjá, nọ́mbà mi ni kò pè sí báyìí báyìí báyìí: 08100790928. Gbogbo ẹ̀yin ọkùnrin tó yẹ pé ògidì jẹ̀dí ló ń bá yín jà, tẹ́ ẹ lè dúró dáadáa. Bọ́mọkùnrin mi bá ti dúró bí ìṣẹ́jú mélòó, yóò wá máa wábi tó fẹ̀yìntì, ẹsẹ̀ ti ń rónú, ẹ̀yìn ti ń dùn, yóò wá sọ di ọ̀lẹ pátápátá. Má jẹ́ kó lólùfẹ́ rẹ ó jáde síta. Ẹ̀yin ọkùnrin tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ orí yín lọ, èwo ni pé kọ́mọkùnrin pógójì ọdún kí nǹkan ọmọkùnrin tó wà lábẹ́ wá dàbí tọmọ ọdún 10? Ẹ̀yin ọkùnrin tẹ́ẹ̀rí tọ̀tọ̀ ìfá tètè tí ń lo rọ́bà, ẹ tètè pè mí. Láàrin ọjọ́ 10, ìyàtọ̀ máa dé bá yín. Gbogbo ẹ̀yin ọmọkùnrin tí high blood pressure àti ìtọ̀ ṣúgà ń bá fínra, tó jẹ́ pé oògùn tẹ́ ń lò gan kò jẹ́ kí nǹkan ọmọkùnrin yín ó lè ṣiṣẹ́ dáadáa, ó yá, ẹ tètè kàn sí mi. Ẹ̀yin ọkùnrin tẹ́ kì í rí tọ̀ọ̀tọ̀ àbẹ́ máa ń tọ̀ látọ̀ jù, ẹ kàn sí mi ní kíá. Gbogbo ìlú tẹ́ bá wà káàkiri àgbáyé ni mo lè fi oògùn ìbílẹ̀ mi ránṣẹ́ sí, tí ó sì tẹ̀ yín lọ́wọ́. Pè sórí nọ́mbà yìí báyìí báyìí báyìí: 08100790928. Ẹ jẹ́ n tún mú lẹ́ẹ̀kan sí: 08100790928. Aṣoríire o.
Ibẹ̀ ló fi ṣe territory ẹ̀ tó lọ kọ́ bí ìlú kan síbẹ̀ fún rẹ̀, tó dẹ̀ mú ilé kan tó kọ́, tó fortify ẹ̀ síbẹ̀, kẹ́ ẹ̀ lè mọ̀ pé ó lágbára, owó dẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀, torí àwọn owó tí wọ́n ń send sí wọn, àwọn ẹgbẹ́ ẹbú wọn lágbàáyé tá Áfíríkà ń bí, ọwọ́ ẹ̀ ló ń dé sí, torí òní gbàkejì wọn ní gbogbo àgbáyé. Automatically, owó kọ́ nìṣòro ẹ̀, òun rówó ṣe. Ń tẹ́wàá bá wa béèrè ni pé kí ló dé tí wàhálà tún dé bá Gumi lórí Abubakar Munaiki tí wọ́n pa, olórí ICIC yìí? Ẹ̀dùn, kí ló dé tí wàhálà tún dé bá Gumi? Ẹ̀yìn èèyàn, bó ló ṣe rí lọ́dọ̀ tí ojú wo lẹ́yìn fi wò ó? Àbí wọn ò àbọ̀rọ̀ tí mò ń sọ ò ní mínì? Comment yín, ẹ mọ̀ bá ń fi sí i. Tó bá tún yá, á gbìyànjú tá a ṣe elaborate program dáadáa lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹ jẹ́ ẹ rárá fílẹ̀ báyìí, ẹ ká pàdé láìpẹ́ láì jìnnà. Ẹ ṣe gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ bá wa ṣí ẹ o. Lágbára Ọlọ́run, bọ́wọ́ ó sì máa tẹ gbogbo wọn rèé lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n sì máa fẹ̀mí wọn ṣòfò láṣẹ Èdùmàrè. Ẹ̀ á tún pàdé láìpẹ́ láì jìnnà.